Kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. It's just an advice fún àwọn tí wọ́n máa ń ra ilẹ̀ sí Nàìjíríà. Kò sí nǹkan tí ó ràn kí èèyàn ra ilẹ̀ sí Nàìjíríà, but tí èèyàn bá lọ sílé déédéé, please, I'm begging you, ẹ ṣe crutches, ẹ ṣe fence, ẹ ṣe C of O, ẹ gba lọ́ọ̀yà tilẹ̀ yẹn, because law ní Nàìjíríà is so different from law here. Tí ò bá ṣe wọ́n sórí ilẹ̀ yẹn, ìgbà míì, kì í ṣe gbogbo ìgbà o, àwọn tó ta ilẹ̀ yẹn fún yàn, wọ́n máa tún tà fẹ́lòmíì, because it's just from my personal thing mo fi ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣe nǹkan sórí ilẹ̀ yẹn, ẹ ṣe fence. Tẹ́ bá dẹ̀ ṣe fence sí, ẹ kọ "Not for sale, this land is not for sale", because ó ṣẹlẹ̀ sí mi ni. I'm talking from experience. Tí ò bá tètè ṣe nǹkan sórí ilẹ̀, àwọn èèyàn máa ṣe nǹkan sórí ẹ̀, and law nígbà míì kò ní favour ẹ̀ nígbà míì, because tó bá ṣẹlẹ̀ sí ẹ, wọ́n máa kọ́ fẹ́ pé à bóyá kó lọ fún ẹ nílẹ̀ míì níbòmíì. But ẹni tó rí orúkọ ẹ̀ lórí ilẹ̀ tí ó kọ́ nǹkan sí láyùs pé ó lè ní, because orórúkọ onítọ̀hún lórí ilẹ̀ yẹn, ó dẹ̀ kọ́ ilé sí. Nísìn wọ́n á tún wá máa sọ pé kó fún onítọ̀hún yẹn ní nǹkan padà, tí ì ṣe pé wọ́n ló rán onítọ̀hún níṣẹ́ láti kọ́ anything sórí ilẹ̀. So just an advice fún ẹni tó bá nílẹ̀ ní Nàìjíríà tó yẹ pé kò dẹ̀ ní ẹni tó máa bójú tó déédéé fóun, ẹ jọ̀ọ́, ẹ fence ẹ̀, gbogbo document yẹn ṣe, because ẹni tó nílẹ̀ ló nílé náà. Ó wà ní Amẹ́ríkà, ó wà ní London. Tó bá kàn lọ kọ́ ilé sórí onílẹ̀ onílẹ̀, ó lose out yẹn, kì í ṣe ilẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀. But kí wọ́n má fa headache fún rẹ̀, because Nàìjíríà, wọn ò ní sense of time. Wá lónìí, wá lọ́la lọ́wọ́ máa sọ fún yín, tó yẹ pé wọ́n máa gba gbogbo time yín, and time is very important. Then road nǹkan tó fẹ́ máa fi lọ lónìí, lọ lọ́la, títí ò dáa. Then safety, there's no safety for your life ní Nàìjíríà nígbà míì. Ọlọ́run ló ń ṣọ́yàn, Ọlọ́run ló ń ṣọ́yàn everywhere o, but títí lolúwẹ̀ ń rìn sìn, at least olúwẹ̀ mọ ọgbà tó máa dé ibi tó ń lọ. Nàìjíríà, ò lè sọ pé kò predict pé, ah, ok, mo fẹ́ kúrò níbì kan sìn, in one hour mo máa débi tí mò ń lọ. Ọlọ́run má yẹ ká rí, because títì yẹn ò dáa. Ọlọ́run yẹ kí mọ́tò lọ dákú sọ́nà, kí nǹkan kan ṣẹlẹ̀ síyàn ní ọ̀nà. So nǹkan tí mo ṣe advice èèyàn ní, tó bá ní ilẹ̀ ní Nàìjíríà, ẹ ṣe nǹkan kan sí, ẹ fence ẹ̀. Even crutches yẹn, ìgbà mi bá ṣe crutches mẹ́rin tó máa lọ ń ṣe sórí ilẹ̀ yẹn, wọ́n máa porúkọ ẹrẹ́, wọ́n máa kọrúkọ tiwọn sí. Ọlọ́run máa mú gbogbo wa, wàhálà wo ní já sásán. Then gbogbo wàhálà tá à ń ṣe pé ká kọ́lé, they are not encouraging you a lot of times for you even to come and invest in Nigeria, because ẹ̀gúnjẹ àbí kí ló máa ń sọ ti pọ̀ jù, ojúṣàájú ti pọ̀ jù. Wọn ò ní lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ, because ẹni tó kọ́lé sórí ilẹ̀ ń sìn, wọ́n á tún máa ní kó compensate ẹ̀. Ṣó make sense? Orórúkọ ẹ lórí ilẹ̀ ń sìn, ó kọ́ nǹkan sí, wọ́n ló tún máa compensate. I'm not, kò tẹ̀ really yé mi náà, but Ọlọ́run máa mú gbogbo wa. But it's just an advice, tí wọ́n bá ní ilẹ̀ ní Nàìjíríà, ẹ ṣe nǹkan kan sí o, ẹ wá àwọn nǹkan kan ṣe sí. Then tí wọ́n bá ti 60 náà gbà míì, a lot of investment tí wọ́n fẹ́ ṣe sí Nàìjíríà, kí wọ́n rò dáadáa pé unless o ṣe fún àwọn tó wà Nàìjíríà, but tó bá ṣe nítorí àwọn ọmọ tó bí síbi, àwọn ọmọ yẹn ò lè lọ sílé o. Tó bá tiẹ̀ lọ sílé ńkọ́, ṣé àwọn tó wà Nàìjíríà wọ́n máa jẹ́ kó gbádùn gbà míì tó gbọ́ nǹkan tó ń sọ? So yẹ ká rò dáadáa. Àní ṣòwò ṣọ́ọ̀tì o, gbogbo làágùn wa kò ní já sásán o. It's just an advice for everybody. I don't care whether you come from the north, south, east or west. Tó bá ti ra ilé àbí ilẹ̀, ṣe gbogbo kó ṣe gbogbo kíní tó yẹ kó ṣe, document tó yẹ kó ṣe lórí ilẹ̀ yẹn, gbà sọ́wọ́, kó dẹ̀ bẹ fence ẹ̀, because some people, they will just steal that land from you. Wọ́n á tún máa ní kó compensate àwọn. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.